Gbogbo ayé ń pariwo báyìí pé iná ò mọ̀ lọ mọ́, iná ò mọ̀ lọ mọ́. 24/7 báyìí iná Nàìjíríà ti ń dà. Kò wá yá, kò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Wọ́n rè wípé bóyá agbára àwọn NEPA ló wà bẹ́ẹ̀. Irọ́ o. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àwọn náà bá wa tún Nàìjíríà ṣe o. Iná ti ṣẹ́rí nígbà tí iná ti kọ́kọ́ ń da báyìí ná. Àwọn èèyàn kan wà tó jẹ́ wípé bí èèyàn bá rí iná, iṣẹ́ ò lè ṣe o. So ká tó wá gbà wípé gbogbo wa pátápátá la nílò iná níbi iṣẹ́ tá à ń ṣe nínú ilé, lọ́fíìsì ni. Iná ti wá dá ní ìsìn 24/7, kò fẹ́ẹ̀ sí. Àbí báwo ni iná lọ́dọ̀ yín? Ẹ jẹ́ kọ́kọ́ béèrè bẹ́ẹ̀ yẹn pé báwo ni iná? Iná dúró lọ́dọ̀ yín àbí ò dúró? Ẹ̀ ń gbádùn iná lọ́dọ̀ yín àbí ẹ̀ gbádùn iná? Iná ti dá lọ́dọ̀ tiwa o. Káàkiri àti Abẹ́òkúta ni, àti Ìbàdàn bíi ni, àti ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́hùn ni, àti Èkó, iná ti dá o. So ẹ má jẹ́ ó yà yín lẹ́nu wípé ta ló ṣe, bàbá wa Bọ́lá Ahmed Tinubu ni. Ó túmọ̀ sí wípé tá a bá tún dìbò fún wọn ní sáà kejì tọdún 8 pé, n tá padà wá jàǹfààní tó bá di 2027, ẹja túyáyá ká túyàyà, bàbá yìí ẹja tún dìbò fún wọn. Yorùbá, ẹ má jà fojú egbò tẹ́lẹ̀ o. Ẹ má jà wò wípé kí àsìkò Tinubu bò, irọ́ o. Kọ́lọ́njọ́ dáa fún gbogbo wa. Àwọn kan rí bá ti ṣe mọ́ lọ́nà gbégbá lásìkò yìí o. Ẹja gbà wípé ìjọba kan ò lè bá wa sí tán. So bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bí wọ́n ṣe bá wa ṣe náà yìí, a mọ̀ pé tán bá tún wọlé ẹlẹ́ẹ̀kejì, èmi gbowó campaign o, ṣùgbọ́n ẹjẹ́ á sọ̀rọ̀ níbi tọ́rọ̀ wà. Tán bá tún bá wa ṣe ẹlẹ́ẹ̀kejì, tán bá tún ṣe ẹlẹ́ẹ̀kejì sí, ó yẹ kí àwọn nǹkan kan tó máa ṣe kíni kó tó máa ṣẹlẹ̀ sí ní ti dáadáa Nàìjíríà. Àwọn kan wọ́n rí bá ti ṣe wọ́n rọ́nà gbégbá o. Bá ṣe ẹ rí i pé tán tó bí irú wa yìí gan-an ti ń pariwo pé yóò dá, yóò dá, yóò dá Nàìjíríà. Ó túmọ̀ sí wípé díẹ̀díẹ̀ náà ni ó mọ̀ dáa. Ṣé wàá rí bàbá wa Oríyọmí Hamzat nípínlẹ̀ Ọ̀yọ́ ń bí, àwọn ládìbò fún, àwọn ládìbò fún nínú ẹgbẹ́ Accord, torí pé wọn ó ṣe dáadáa. Ẹni tó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù dénú ni, tó sì jẹ́ wípé kò tí ì débi òṣèlú gan. Ohun àwọn èèyàn tán, àwọn kan ń sunkún tó dẹ̀ nu omijé ojú wọn, àwọn kan wà nù bànújẹ́ tó dẹ̀ mú wọn kúrò nù bànújẹ́, tó mú wọn kúrò nù àrẹ̀fọ̀, tó mú wọn já gbangba. Ó túmọ̀ sí pé tírú ẹni báyìí bá wá débi òṣèlú, yóò ṣe dáadáa ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀já kò ń bẹ̀. Àwọn tí à ń wò wípé àwọn náà lè ṣe yẹn, ẹ̀yìn wọn ìsángẹ́lì o, èèyàn kan náà jọ ni wọ́n. A tún wá ní, a ní àánú jura wa lọ láti gba. So Oríyọmí Òkìkí ọmọ Amusa ni ẹ dìbò fún lọ́dún tí ń bọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí gómìnà. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, olódòdẹ, ó dùn mí tí Barrister ò sí láyé mọ́. Àwọn ni ẹ já dìbò fún gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí padà. Opportunity ni fún àwa Yorùbá o láti jẹ́ kó tún sí ẹlẹ́ẹ̀kejì. Wàláì wọn ò ṣe dáadáa. Ọlálékan Àyìndé Abẹ́rẹ́ ọ̀rọ̀ ló kọ mi. Àgbo owó campaign o, ṣùgbọ́n àwa ti wò wípé àwọn tí wọ́n lè tún ṣe nìyẹn. Lágbára Ọlọ́run, gbogbo aláwárí tiwa sí. Ó ṣeun bàrí, bí iná bá lọ iná òtún dé. Bàrí Agbájúlọlá.
Gómìnà Tinubu Bọ́lá Ahmed mi. Àkànbí Adé lákọ́kọ́ gómìnà tó jẹ́ mọ́ Nàìjíríà tó kọ́kọ́ pàpà àṣẹ fọba Èkó èyí dìtàn.
Bàbá dáadáa.
Àkànbí ogbó òwú kẹ̀gá o.
Olúkú kì í kú lọ́mọdé.
Ológun kì í kú lọ́mọdé. Àkànbí o, a ò ní fẹ̀yìn tí sunkún ara wa, sunkún ara wa o, bóyá o, bóyá làbújá máa bá ẹ lọ.
Àti wà lábújá àbáyọ sí láyé.
Tinubu ní koro ọmọ olódò dẹ.
Àti wà lábújá ìdán àpò.
Tinubu nídìílé bàbá ẹ̀ ọmọ olódò dẹ ní koro.